Aládùúgbò o, ṣé o Jésù. Bàbá ọmọ ẹ̀mí mímọ́ gbọ́pẹ́ mi o. Bàbá ọmọ ẹ̀mí mímọ́ gbọ́pẹ́ mi o. Aládùúgbò àtọ́pẹ́ dá. Ṣé o Jésù. Adúpẹ́ o ṣé o, ṣé o Jésù. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé o ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Ohun táyé kó parí òfin jọmọ lójú. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Àwọn táyé rò pé kò ṣeé ṣe ó já wọn láyà. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé o ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé o àtọ́fara ti. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Ohun táyé rò pé kò ṣeé ṣe ó jọ wọn lójú. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Àwọn táyé rò kó parí sẹ́ òfin já wọn láyà. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé o àtọ́fara ti. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Fìyìn fún Jésù. Fìyìn fún Jésù. Ọpẹ́ ńlá o. Ọlọ́run ẹlẹ́rù ni. Bàbá àtúnyìnbá. Èmi yóò máa yìn ọba rere títí ayé mi. Ọba tó dá mi tó ṣohun gbogbo tó dára fún mi. Ó ṣé bàbá. Fìyìn fún Jésù. Fìyìn fún Jésù. Ó ṣé o. Bàbá ẹlẹ́rù ni.
Bàbá tó kẹ̀kẹ́.
Ọlọ́run àtúnyìnbá. Ó ṣé ṣé. Àtọ́bàjáyé jagunjagun lọ́jọ́ ogun lè. Ọba tó dá mi tó ṣohun gbogbo tó dára fún mi láyé sẹ́. Bàbá tó ní mi ọba rere tó ṣẹ́gun fún mi láyé. Èmi yóò máa yìn ọba rere títí ayé mi. Fún Jésù. Fún Jésù. Ẹlẹ́rù ni. Àtúnyìnbá. Ó ṣeun ṣeun.
Ìlú yìí ti dùn, ìgbà yìí ti yàtọ̀, Nàìjíríà ti dùn.
Ó yá fẹ̀sọ̀ máa jó ijó àìfẹ́lẹ́.
Ọ̀rọ̀ àyẹ̀dá.
Ó bá fẹ̀sọ̀ máa jó ijó àìfẹ́lẹ́.
Síbílẹ̀.
Lóní Yorùbá orin wa tó púpọ̀ orin ni.
Yorùbá Yorùbá Yorùbá.
Àní lóní Yorùbá orin wa tó púpọ̀ jẹ́ ká jó.
Ìmọ̀ mi lẹ̀.
Ó yá ká jọ jó bọ̀dá, ó yá ká jọ jó. Fún Jésù. Fún Jésù.
Ọ̀rẹ́ yìí.
Àtúnyìnbá.
Ó náà ní.
Ó ṣeun ṣeun.
Ó ṣe Jésù.
Lóní Yorùbá orin wa tó púpọ̀ orin ni sẹ́.
Ó dùn.
Àní lóní Yorùbá orin wa tó púpọ̀ jẹ́ ká jó.
Yàtọ̀.
Tùgbà gospel orin wa ti sùn lọ síwájú sẹ́.
Ó gbà ní ẹ̀rí rẹ̀.
Àlùjọ kọjú iṣẹ́ lákọ̀ọ́lá polówó.
Oró.
Ó yá fẹ̀sọ̀ máa jó ijó ayéfẹ́lẹ́.
Ó yá nà.
Jọjọ sísá bóyá ká jọjọ. Àlùjọ pọ̀ ju sẹ́rí lákọ́lábọ̀ lọ. Tùgbà pọ̀ ju sẹ́rí lákọ́lábọ̀ lọ. Tùgbà gospel orin wa ti sún lọ síwájú. Tùgbà gospel orin wa ti sún lọ síwájú. Bóyá ká jọjọ, bóyá ká jọjọ. Ìlú ti dé, orin sọ̀kalẹ̀ wá sábà ayé fẹ́lẹ́. Ọmọlẹ́yìn Jésù Kristi ó yá ká mú jọjọ. Ọlọ́mọdé pẹ̀lágbàlágbà ó ti yá kájọ. Ẹ̀yin ọmọlẹ́yìn Jésù Kristi ó yá ká mú jọjọ. Ẹ̀yin bébí, ẹ̀yin bọ̀bọ̀ bèbí, ó yá ká mú jọjọ. Ẹ̀yin bébí bọ̀bọ̀ bèbí ó yá ká mú jọjọ.
Hey!
Fẹ́ràn àtúngbà àlùjọ.
Ó ṣe poríporí, ó ṣe parapara.
Wọ́n máa tún ládùn lórí wa. Wọ́n máa tún ládùn lórí wa. Àlùjọ tó kì í pọ́pọ́.
Àtúkàbọ̀ sórí ètò lónìí. Ẹ káàárọ̀ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi kẹ́.
Ṣé náà sọ ibi?
Ẹ kúrọ̀lẹ́ èyí tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń gbọ́ wa ní. Ẹ káàsán o níbikíbi tí ẹ bá wà tẹ́ ẹ ti ń wò wá.
Ó kì í pọ́pọ́.
Ètò wa, ètò yìí ní Ìṣọwọ́yé la tún gbédé lónìí.
Ṣé náà sọ ibi?
Òní ọjọ́ Ajé, ọjọ́ 11 oṣù kejì ọdún 2019. Ayéfẹ́lẹ́ la fi bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí Samisayo Agboola, ẹ má mà bínú. Ó kàn ó lòun ò gba network ní o. Àmọ́ tó yẹ péjì yẹn, a máa resolve ẹ̀ lẹ́yìn ètò. Ẹ má bínú pàápàá òèrè tá a kò lọ́nà ló jẹ́ apẹ́. Mo kí yín lọ́kùnrin lóbìnrin ẹ́. Mo kí yín lọ́mọdé lágbà.
Wọ́n máa tún ládùn lórí.
Àtọyún inú àtàsẹ́ ìdí gbogbo yín mo kí o.
Ládùn lórí wa.
Ẹ kú sinmi àná. Ẹ kú ìmúra Valentine. Ẹ sì kú ìmúra ìdìbò sórílẹ̀-èdè Nàìjíríà, ìdìbò sípò ààrẹ. Ayéfẹ́lẹ́ gbọ̀n sókè ń bọ̀.
Ayúngbà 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 ayúngbà.
Ah! Ayéfẹ́lẹ́ lùlù àlùjó. If you know, you know. Wọ́n tó bá mọ̀ ló mọ̀. Ayéfẹ́lẹ́ lùlù àlùjó. Ah! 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 Eléyìí ta sán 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 sán.
Ìlú rẹ̀ orin rẹ̀ bá mi lò. Ìlú rẹ̀ orin sọ̀kalẹ̀ ságbó yẹn lẹ́lẹ́.
Bó jìgìjìgìjìgìjì. Adéníyì Adélékè, borí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Títí lọ́pẹ́ Ọmọtọ́ṣọ́ Adébùsúyì, borí yín o, ẹ kú àbọ̀. Ó ní ọ̀gbá ṣoṣo. Ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀, tọ́kí lọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀, bàbá ló ń ta. Tọ́kí lọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀, owó ní kókó, bàbá ló ń ta, ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Adéníyì Adélékè, wọ́n ní ẹ kú iṣẹ́ o, my brother, my dear brother, ẹ ṣé, ẹ kú àbọ̀. Gbogbo ẹ̀yin tó yẹ ká wò wá lórí Samisayo Agboola, má bínú o. Ó sọ network nù ní, àmọ́ tó ń ṣe wẹ́rẹ́ tó yẹ péjì yẹn. Ṣùgbọ́n ẹ lè join wa lórí Bàbá ló ń ta. Ẹ lè join wa lórí Dayo Agboola Agbo Media Diamond. Ẹ lè join wa lórí Dayo Agboola Radio TV. Ẹ kú àbọ̀, ṣẹ́ wà. Ó máa ṣá poríporì lónìí, ó máa ta sán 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 sán.
Mọ̀mọ́ Adédoyin, mọ̀mọ́ Adéníyì mi. Ìlú rẹ̀ orin rẹ̀ o, ẹ wá bá mi lò. Ìlú rẹ̀ orin sọ̀kalẹ̀ ságbó yẹn lẹ́lẹ́. Bóyá bá mi lò ìjọba aláàbò.
Dr. Joel Ọláyínká Ayébẹ́lẹ́, bí ìgbà tó fi microphone ṣépè fún wọn ni tó wá ti mú microphone báyìí, nǹkan ṣẹlẹ̀ nu. Ee, Àlùjọ ìkọjá bìkíábù ẹ́.
Ọ̀túnba Rótìmí mi Àjànàkú Sọ́lọ́mọ.
Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọmọ Balógun Promotions, ọmọ Balógun Entertainment, bó o ní ẹ mọ̀ kú jẹ́ mẹ́ta, ẹ kú àbọ̀ dé orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ṣì wà lọ́hùn-ún. Ó máa ṣá poríporì lónìí. Ẹ̀dẹ̀kú sinmi àná. Bàbá ló ń tà yín náà rèé o. Màlẹ́mi lọmọ òsì àtìsọ́ ọmọ ẹlẹ́gbẹ̀rin òró. Màmá lẹ́mi lọmọ olóṣò gidigbọ̀nà ṣọ́nà.
Òyìnbó ọlọ́kọ̀ ilẹ̀ Dino tiwa ni.
Ọmọ ẹlẹ́tì ògìdìgbà èso kan múra ọmọ olùgbà òṣà ti jiná.
Òyìnbó ilé Dino Hotels.
Ọmọ ọwọ́ ọmọ ẹkùn. Ọmọ àṣẹ burúkú yẹn rere, ọmọ àṣẹ kàtẹ́tẹsẹ̀ mọ́rìn.
Ọ̀rẹ́ ṣìnà bẹ́là ọ̀rẹ́.
Kò sí lé wọ́n wá kiri ó dé, wọ́n tún wò pé àtún ti dé sáwọn lọ́rùn. Ẹ kú àbọ̀ sórí ètò lónìí. A máa gbádùn ara wa bẹ́ẹ̀ bó ṣe ń gbádùn sìgá. Fúnmi Sakítọ́lá, mo rí yín o, ẹ kú àbọ̀. Àní ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bínú. Péjì wa tí gbogbo yín mọ̀, Sami Tayo Agboola, ẹ̀ ó lóun ò gba live lónìí, ó lóun ò fẹ́ live lónìí, àmọ́ tí ń ṣẹlẹ̀ sí i. Ẹ kú múra Valentine tó ń bọ̀, ẹ kú múra election lórílẹ̀‐èdè Nàìjíríà.
Tọ́jú Ajíyà Fatima mọ́.
Láti bí ọ̀sẹ̀ 3 ni mo ti sọ wípé talẹ̀ yìí fẹ́ dìbò fún lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ayọ̀délé Bari.
Ìdìbò kù ọjọ́ 6 báyìí.
Bámi tọ́jú Ọláwálé mi.
Talẹ̀ fẹ́ dìbò fún?
Ọkọ̀ tẹ́ni.
Talẹ̀ fẹ́ kó máa ru àsíá orílẹ̀‐èdè Nàìjíríà lọ?
Ẹ bá mi kí.
Talẹ̀ fẹ́ kó mú wa lọ sí 2023?
Ẹgbẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́.
Ọwọ́ yín ló kù sí o, ọwọ́ tèmi ló kù sí, ọwọ́ gbogbo wa ló kù sí. Ẹ̀yin ẹ́.
Bíọ́lá Ọlá ní mi nílùú London ẹ ṣe.
Mo rántí pé ní 1999, èèyàn fẹ́ ní bọ́rọ̀ bí òṣèré ẹni, àwọn olóṣèlú tẹ̀ ń torí wọ́n jà, ọmọ tí wọ́n kankan ọmọ dúró Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń torí wọ́n fàjọgbọ̀n, tẹ̀ ń forí torí wọ́n gúnra yín lọ́bẹ, ọmọ tí wọ́n ìlú èbó ni wọ́n wà, ẹ̀yìn wọn forí ko lórílẹ̀‐èdè Nàìjíríà.
Joseph Igide.
Kí ló dé tẹ̀ jábọ́ ta kẹ́ mú PVC yín kẹ́ rèé fi dìbò? Ẹ mú PVC ẹ jáde ẹ̀ kọ́lọ̀ wọn ràn Nàìjíríà lọ́wọ́ ẹ̀yìn.
Bàbá Martins.
May God help our nation Nigeria. Àtijọ́ àti wà l'Amẹ́ríkà wọn múná lọ.
Ẹ̀rọmọ.
Àtijọ́ àti wà l'Amẹ́ríkà ń ṣe lómi tàn yín yín yín.
Ọmọ bàbá Moses Edin.
Ojú ọ̀nà gan dáa kọjá bìkíápù. Àwọn ọkọ̀ míì wà tó yẹ pé tó bá jọ léde Nàìjíríà náà ti wà ní láàrin ọ̀sẹ̀ 2, ayé rẹ̀ ti bàjẹ́.
Aláṣẹ
Ṣùgbọ́n ojú ọ̀nà dáa, kò sí pọ́tò, kò sí gbàgbàgùrù gbàgùrù gbàgùrù. Àwọn mọ́tò yìí ó jẹ́ kẹ́mi wọn gùn.
Aláṣẹ ọ̀jẹ̀ máa
Ilé ìwòsàn ń bẹ lóríṣiríṣi káàkiri láwọn orílẹ̀-èdè. Kí wá ló ṣe Nàìjíríà? Ìṣínilétí eléyìí o. Ẹ̀jẹ̀ àmẹ́ni tá a máa dìbò fún jọ Sátidé. Kámẹ́ni tá a máa dìbò fún jọ Sátidé.
Alájí mi òyà. Ajé Abdulaziz Àríṣekọ́lá. Mo sọ pé ọ̀rọ̀ ṣì ń bọ̀ tó bá dọjọ́ iwájú.
Ayébẹ́lẹ́, ẹ̀ sọ̀rọ̀ yẹn yẹ ká sọ ẹ̀ sọ títí tí Aláàjì Àríyékọ́lá fi kú èmi àlódé. Ẹ má procrastinate nǹkan mọ́. Àníkẹ́ sọ̀rọ̀ ohun àfìgbà tí Aláàjì kú tán, ẹ̀ tí sọ̀rọ̀ ohun náà ọ̀dà.
Princess O, aláṣẹ Global Marine and Energy. Ẹ̀kẹ́ Olùdarí Àkàndé, ìjẹ́ Obama. Ẹ̀kí Pòfẹ́sọ̀ Odìbú Ọ̀jẹ̀rìndé.
Olùdarí Àkàndé tí ń jọba máa. Èmi kan kì í yín ẹ̀lẹ́.
Ọlá Rahimi ọmọ Ọ̀yọ́ rálá.
Orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà jọ.
Ayọ̀ fún bèbí, orékèlè.
Mo ní tẹ́ bá mi ṣe ẹ̀.
Ọkọjá àbìkí ábùnú.
Ọmọ Adédìpẹ̀ Tolú lọ́pẹ́ Naija queen l'Amẹ́ríkà bèbí. Ẹ kírun ní tèmi, Mike Ẹdẹ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, Dr. Ayéfẹ́lẹ́, ẹ ṣeun, adúpẹ́. Thank you very plenty.
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́yá. Ètò Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kan á kàn sí i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ ti ń retí.
Sọ́wọ́yá.
Yóò máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́yá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́yá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n gbọ́n á kàn sí i. Sọ́wọ́yá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Evangelist Aramide Aino Shukoya is a gospel artist with a difference, an anointed vessel ordained by God to bless this generation. Evangelist Aramide Aino Shukoya is highly endowed with everything it takes to make your program the best. So, for your next church program, such as concerts, church anniversaries, and so on, Evangelist Aramide Aino Shukoya is the best choice. And for your social gatherings, such as wedding ceremony, birthday, housewarming, burial ceremony, and so on, just call on Evangelist Aramide Aino Shukoya on 1443 356 0052. Call us for your next program and you will experience good music in a memorable way.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola.
Ìpèníjà kan tàbí òmíràn nínú ilé rẹ bí? Ǹjẹ́ o nílò ìtọ́ni nípa bí a ti ń gbé gẹ́gẹ́ bí lọ́kọláya nínú ìfẹ́ àti ìṣọ̀kan? Ǹjẹ́ ó wù ọ́ láti ní ìdílé aláyọ̀? Tí ó bá wá rí bẹ́ẹ̀, tara ṣàṣà kó o wá bìkan fìdílé káwá jọ kọ́gbọ́n nínú ètò kan, ètò kan tí a pè ní Gbàgede Ọ̀rọ̀. Gbàgede Ọ̀rọ̀ ní ètò tó ń kọ́ni bí a ti ṣe lè ní ìdílé aláyọ̀. Ètò tí ń tún ilé àti ọ̀nà ẹni ṣe. Ètò tí ń mú kí ìgbéyàwó ẹni rójú, tó sì ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ láti ní ibùdókòó tí ó dára. Ẹ darapọ̀ mọ́ ìyáàfin Arámidé Àìná Òṣùkọ̀yà ní gbogbo ọjọ́ Sunday àti Wednesday ní déédéé aago 3 ìrọ̀lẹ́, 3 p.m. ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ń ṣe aago 9 òwúrọ̀, 9 a.m. l'Amẹ́ríkà. Lórí Facebook Live láwọn ti máa pàdé o. Níbẹ̀ ni wọ́n ti máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ohun tó ń rúni lójú nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Ẹ tún lè béèrè àwọn ọ̀rọ̀ tó bá rú yín lójú lọ́wọ́ ìyá wa Arámidé Àìná Òṣùkọ̀yà lórí WhatsApp. WhatsApp nọ́mbà àwọn rèé o: 14433560052.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà, kájé bugbàjẹ́, polówó ọjà tàbó ohun ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbàjẹ́.
Mo ní Ṣọwọ́ Yá lẹ́tọ̀ tó ń ladẹ́kùn láàmú lọ́wọ́lọ́wọ́. Ṣọwọ́ Yá lẹ́tọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́. Ẹ wo, ẹ wá polówó ọjà, kájí òbúgbàjẹ́ lórí ètò wa Ṣọwọ́ Yá. Tí ẹ bá wojú aago yín, aago 2 kù ìṣẹ́jú 10 lọ́dọ̀ tiwa ń bí. Owó nìkan ló lè ṣe é.
I wanna be controlling things. I wanna be enterprising.
A fẹ́ wo Samizayo Agboola, dàbí ẹ kó ti padà sórí afẹ́fẹ́ o. À ń bọ̀, ìṣẹ́jú kan.
Wáyà wáyà, èmi ṣáàtì lọ. Mọ́nì ọ̀la, èmi ṣáàtì lọ. Ó lè jẹ́ kán máa ń bá rí. Èmi ṣáàtì lọ. Àwọn tèmi ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́ lọ́rùn mọ́jú. Wọ́n ṣáṣẹ́, àwọn tèmi ṣáṣẹ́ o, wọ́n ṣáṣẹ́ láì fojú kò. Ọ̀lẹ́sùn ọ̀lẹ́ làágùn, ọ̀lẹ́sùn kò mọ gúgù, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ ọ̀run, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ òkàkú. Yeah. Money no dey fall from heaven, shey you know. God no go come down from heaven, you better know. I wanna be on top of things, I wanna be doing things, I wanna be controlling things, I wanna be enterprising. Yeah, kí n ṣáàtì lò ó lè ló pọ̀ ọmọdé, kí n ṣáàtì lọ. Wáyà wáyà, kí n ṣáàtì lọ. Mọ́nì ọ̀la, kí n ṣáàtì lọ. Ó lè jẹ́ kán máa ń máa rí, kí n ṣáàtì lọ. Human being, human being, we making money differently, differently.
Ẹ wò ó, ẹ má bínú.
I say human being, human being.
Samisayo Agboola ti wọlé o.
Ọjọ́ kú lọ́jọ́.
Ẹ̀yin tẹ́ wà lórí Samisayo Agboola tẹ́ fẹ́ máa wò wá, àti padà dé, ẹ má bínú. Network wa ló ṣe ìtòwú àti dé.
Àjàyè gbàgbé ṣẹ́. When you see me coming, make way, make way, make way. As a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣáàtì lò, olè ló pọ̀ ọmọ jẹ́. Kí n ṣáàtì lò. Wáyà wáyà, èmi ṣáàtì lò. Mọ́nì ọ̀la, èmi ṣáàtì lò.
Ó lè jẹ́ kán máa máa rí.
Èmi ṣáàtì lò. Badosh, èmi, èmi, Jaguar, èmi, èmi, Badosh, èmi, èmi, Jaguar, èmi, èmi, Aboji, èmi, èmi, Mr. White,
Ṣé ebe Dòsùnmú rèé, ebe Dòsùnmú ọmọ ìyá Jésù mọ̀rí àjáwé, mo rí yín o lórí Samisayo Agboola. Ẹ ṣé. Muyideen Àyàntúndé, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ẹ má bínú, network wa lọ lórí Samisayo Agboola lẹ́ẹ̀kan ni. Ẹ jẹ́ á máa jó ká máa yọ̀. Ebèlì ọmọ Dòsùnmú rèé.
Ẹ máa jó, ẹ máa yọ̀. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ọlọ́run ti fàyọ̀ sáyé wa, ẹ máa yọ̀.
Mega 99 ló wípé ẹ máa jó, ẹ máa yọ̀ sẹ̀sẹ̀, ẹ máa jó, ẹ máa yọ̀ sẹ̀sẹ̀, Ọlọ́run ti bá.
Ìlù yẹn ní ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa dẹ́ kọ̀jọ́kọ̀jọ́.
Kú ó ní kò sí retí.
Olúwafẹ́mi oṣù ọlálé ooi, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ o.
Alẹ́ ni tó ti kú.
Abẹ́ ìṣolú adé, bàbá onílù, ẹ mọ̀ kú àbọ̀, bó o ní.
Ní kò máa yọ̀. Iṣẹ́ ilé ayé.
Johnson Bíyẹmí Àríyọ̀, ẹlẹ́nu dídùn, Ẹnu ẹdùn tó kọjá, bí kẹ́fù, ẹ kú àbọ̀ sórí ètò.
Kò sẹ́ni tí ò ní kọ́kọ́. Kò dá nǹkan.
Adéwálé Moshood, bó o ní o, ṣàlàáfíà lẹ́wà?
Ọlọ́run ti fàyọ̀ sáyé wa, ẹ máa yọ̀.
Ẹ máa jó, ẹ̀mí ayọ̀, Ọlọ́run fayọ̀ sáyé tèmi gan. Gbígbà bá ń gé ọ lọ́wọ́, ó sì máa gbà kí lẹ rò?
Bá ẹ lọ, ogun sì máa gbà ẹ́.
Ìwọ sígbà bá ń gbẹ́ lọ́wọ́, ó sì máa gbà.
Ogun sì máa gbà ẹ́.
Ilé ayé òdùn mọ́ ọ ni ó tún máa dùn. Mega 99 gbọ́ sókè.
Yóò gbà lọ́wọ́lọ́wọ́ báyìí, ogun sì máa gbà sẹ́. Ọlọ́run bá bẹ̀ lẹ́yìn rẹ̀ o, àkúkú gbà ọ́ fẹ́ wí. Ẹ máa jó, ẹ máa yọ̀ sẹ̀sẹ̀. Ẹ máa jó, ẹ máa yọ̀ sẹ̀sẹ̀. Ọlọ́run ti fàyọ̀
sáyé wa, ẹ máa yọ̀.
Àní ẹ máa jó, ẹ máa yọ̀.
Mo bá ṣubú máa dìde.
Adéwálé Mashood, promoter tó mòye wàlátà, bó o ní, kí ló ń ṣẹlẹ̀ ní Valentine?
Ṣubú ẹ̀dá ìrìn àjò.
Hey! Ó máa ṣẹ́ prapra lónìí.
Ìfẹ́ ayé ẹni o.
Ẹ kú àbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Máa yọ̀ sẹ̀sẹ̀ máa ronú. Ẹ máa yọ̀, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀ sẹ̀sẹ̀. Ọlọ́run ti fàyọ̀ sáyé wa, ẹ máa yọ̀. Ó yá jọ.
Ọ̀rọ̀ tó lọ lọ́wọ́ yìí,
lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, ọ̀rọ̀ tó lọ lọ́wọ́ yìí.
Ẹ́.
Àṣeyí òun lọ Ọlọ́run. Ọlọ́run ò ṣe bá nínú, bẹ́ẹ̀ ni kò sí bá jà. Èyí tó fi ń ronú. Ó yára wọ́ ẹ̀bẹ̀ sí.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, tálẹ̀ yìí dìbò fún jọ Sátidé?
Lọ́kàn balẹ̀. Fi mí
Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè pé ìfọkànbalẹ̀ wá sórílẹ̀-èdè Nàìjíríà.
Fi mí lọ́kàn
Ẹ dìbò fún ẹni tó tọ́ àtẹni tó yẹ.
Kó bọ́ sí fún mi o. Ọlọ́run.
Ebi àmọ́ tálẹ̀ yìí fẹ́ dìbò fún.
Fún mi o. Ọlọ́run.
Olúwa fi mí lọ́kàn balẹ̀. Ẹ́.
Lọ́kàn balẹ̀. Fi mí lọ́kàn balẹ̀. Fi mí lọ́kàn balẹ̀. Fi mí lọ́kàn balẹ̀. Jẹ́ kó bọ́ sí fún mi o. Ọlọ́run.
Bàbá.
Jẹ́ kó ṣe ṣe fún mi o. Ọlọ́run. Fi mí lọ́kàn balẹ̀.
Muyideen Àyàntúndé, Muyideen Àyànkúnlé, kí ló wá dé? Wọ́n ní Buhari làwọn fẹ́ dìbò fún. Ọ́dà o, ẹ̀yin lẹ́mọ̀ o.
Kò dáa kí
Ẹ̀yin lẹ́mọ̀ o.
Kò dáa
Lórí ètò wa,
Kò dáa
èmi ò advocate any candidate. Ẹ̀yin tẹ́ bá gbé advertisement wá ládàárúkọ yín ẹ̀yin bóyá jẹ́nu.
Ó máa mú ọkàn ṣáájú.
Ruth Ọládé Adéjùmọ̀, àárín yín o, ẹ kú àbọ̀.
Rẹ̀wẹ̀sì ni.
Bàbá fi mí lọ́kàn balẹ̀.
Lọ́kàn balẹ̀. Olúwa fi mí lọ́kàn balẹ̀.
Kábíyèsí fi mí lọ́kàn balẹ̀. Kó o fọkàn wa balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà. Kó o jẹ́ ó ṣeé ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin ẹ jẹ́ gbàdúrà kẹ́ ẹ ṣàmì.
Wọ́n ní ẹ gbàdúrà fún Jerúsálẹ́mù kí ìlú ibẹ̀ ó lè dáa.
Mo mọ kó lè ṣe tèmi.
Àjíbádé Adénìkẹ́ Abóríṣàdé, ìyá Victor, ìyá Stella, mórí yín o, aya Tóyìn.
Àṣeyọ̀hún lọ.
Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní good afternoon sir, wọ́n ní mo dìbò fún Jésù. Ọ̀dà ọ̀dà, mo gbọ́ ẹgẹ́ tiẹ̀.
Sóhun tó lè Kó lè ṣe tèmi o.
Èmi mà kó lè ṣe tèmi, yẹ́sìkẹ́ ó dà.
Kábíyèsí, mo mọ̀ kó lè ṣe tèmi. Torí pé ó ń gbàlà owó sá, ó ní ọmọ rere.
Bá mi bá mi rè bá mi bá mi.
Mo mọ̀ kó lè ṣe tèmi.
Bàbá, fi mí lọ́kàn balẹ̀. Tí n bá lọ lápá ọ̀tún, fi mí lọ́kàn balẹ̀. Bí n bá yẹ̀ sápá òsì, fi mí lọ́kàn balẹ̀. Tí n bá lọ wájú, fi mí lọ́kàn balẹ̀. Tí n bá bojú wẹ̀yìn, fi mí lọ́kàn balẹ̀. Lọ́tún lọ́sì, bàbá, má dá mi dáṣọ̀rọ̀ mi yé.
Bàbá Ọlọ́run wípé sẹ́, má dá mi dáṣòro mi o, ṣe ni kò ràn mí lọ́wọ́ o. Ọlọ́run,
Má dá mi dáṣòro mi.
Má dá mi dáṣòro mi o.
Ṣe ni kò ràn mí lọ́wọ́ o.
Orí ńlọ́lẹ̀.
Adénìkẹ́ Ajíbádé Abóríṣàdé, àwọn ti Femnic, mo rí yín o, Femnic.
Orí mi lọ́lẹ̀.
Wọ́n ní good day sir, Samek moment, mo rí wọ́n gbórí wọlé. Bàbá ọlọ́jọ́ bí bò ní Samek moment, bó ló ṣe ń lọ, ó ṣàpòrípòrò, ó kọjá bìkíáfù ẹ́. Valentine náà, ó máa látọ́bọ́gí, ó máa fa látàdá ní, ó máa wọ miniskirt, ó wá máa ta sán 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 sán. Olúwa ràn mí lọ́wọ́.
Bá mi ṣètò ayé mi,
Bàbá mímọ́.
Ọlọ́run. Má fi mí dára tí ó dára.
Samek moment, àwọn promoter tó mòye bóyá ń tẹ piano, ló lùlù, ló lu drum set, ló ń kọrin. Ẹyin àwọn tí a nù ó yáyé, let's go there. Bó o ní bó o láyé ṣe Valentine, ọjọ́ 4 òní mọ̀ ní ẹyin.
Ìwọ ló dára tó dá nínú ayé rẹ̀ kí Fáṣọlá o. Ó fi jẹ́ gọ́ọ̀nà Lagos State. Alára rẹ̀ dákun máa wò mí nìran.
Alára rẹ̀ mọ́wé mi náà ràn jàre. Ìwọ tó ṣe láyé Tinubu, ó ṣe láyé Buhari, òye láti kú, òye lọ́bàṣánjọ́, kí ló dé? Sáwọn lórí méjì ni wọn tó mi tán fi lówó lọ́wọ́. Olúwa mọ́bẹ̀ mi dára sí òde àwọn àràgìrì ni omi mi dá yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́. Ó yẹ yé lẹ́gọ́ sí ilẹ̀ ogo kọjá bẹ́ẹ̀. Sábẹ́ moment, mo rí yín, ẹ̀kú àbọ̀.
Alára rẹ̀ máa wọ̀ mí nínú. Lọ sórísun ayé mi. Orísun ayé mi kò lè sun rere.
Mẹ́ga nẹ́nẹ̀ rèé, ọmọ ìyá Jésù. Ebe dòsùnmú fúnra ẹ̀, let's go there.
Ọlọ́run bàbá bá mi ṣètò ayé mi. Má fi mí dára tí ó dára.
Ah. Níbo?
Ó yá, mo fẹ́ kó mọ̀ pé máa gbọ́, kò ní pẹ́ kò ní jìnnà wá gbére dé.
Kò ní pẹ́ kò ní jìnnà wá gbére dé o.
Àkùkọ bàbá mi lálálálá lálálálá, àkùkọ bàbá mi kàkàràkà. Owó ní ó jẹ, kò ní ó jẹ àgbàdo níbo. Ah.
Kò ní pẹ́ kò ní jìnnà wá gbére dé sẹ́.
Kò ní pẹ́ kò ní jìnnà wá gbére dé o.
Kò ní pẹ́ kò ní jìnnà gómi ààbù.
Kò ní pẹ́ kò ní jìnnà kò ní àbújọ.
Kò ní pẹ́ kò ní ayọ̀ mi.
Kò ní pẹ́ kò ní jìnnà ayọ̀ mi á dé o.
Wàá tún gbowó dé, ìbùkún ìbùkún, owó owó owó.
Kò ní pẹ́ kò ní jìnnà wá gbówó dé o.
Wàá gbowó dé, wàá gbé kùkù dé, wàá gbọ́lá dé.
Kò ní pẹ́ kò ní jìnnà wá gbówó dé o.
Kò ní pẹ́ kò ní jìnnà gómi ààbù.
Ah.
Kò ní pẹ́ kò ní jìnnà omi á búyọ.
Ìbùkún, ire, ògo, wọ́n tún wọlé dé sẹ́.
Kò ní pẹ́ kò ní jìnnà omi á búyọ.
Tó bá rí bẹ́ẹ̀, má fi rònú pa ara rẹ ò kówó tó dé. Má fi rònú pa ara rẹ ò kọ́lá yẹn tó dé sẹ́. Má fi rònú pa ara rẹ kókó ẹ tó bùyọ. Ìrònú ò dà nǹkan, ó ń ba nǹkan jẹ́ ní ṣógbọ́n.
Má fi ronú para rẹ̀ ò kówó tó dé. Má fi ronú para rẹ̀ ò kọ́lá tó dé. Má fi ronú para rẹ̀ kó ẹ tó búyọ. Ìrònú ọ̀dà kan ó bá nǹkan jẹ́ ni.
Ó dára ká máa múnú ara wa dùn nígbà gbogbo. Àní ó dára ká máa
Suzanne Ọ̀ṣọ́, mo rí yín o.
gbogbo.
Aya Èkìtì, ọmọ wọn níjẹ̀ṣà nílé Olúyọ̀lé, ní Olúyọ̀lé kẹ̀.
Nínú ìrònú tí ò orí òun dá.
Níjẹ̀ṣà, nílẹ̀ Ìjẹ̀ṣà, mo rí yín jàre, káàbọ̀.
Ohun Ọlọ́run.
Ṣáàfíà lẹ́wà? Ẹ kú ọdún tuntun.
Àbá a ò bá.
Ẹ wo
Ọlọ́run ni.
Ebẹ́ẹ̀lì ọmọdòsùnmú Mega 99. Ó ní ẹ má fi rònú para yín o, kówó tó dé, owó yẹn máa dé. Má fi rònú para rẹ kókò rẹ tó búyọ, ó máa búyọ. Ìrònú ò lè dá nǹkan. Olúṣẹ́gun Ògúnṣọlá, Olúṣẹ́gun Ògúnṣọlá, àwo Ọmọyẹlé Ṣòwòrẹ́, mọ̀kú àbọ̀ sórí ètò.
Mú ẹ lọ.
Adé ẹ wá ṣe advertisement Ṣòwòrẹ́ ẹ wá.
Gíga.
Àní ẹ gbé candidate yín wá, ẹ wá.
Ara rẹ.
Ẹ̀yin
Tó bá ti wá fìrònú.
Candidate APC, ẹ máa bọ̀.
Má fi rònú.
Candidate PDP, ẹ máa bọ̀.
Ìrònú.
AAC, ẹ̀yin náà ẹ máa bọ̀. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Má fi rònú para rẹ kówó tó dé yẹ́sìkẹ́. Má fi rònú para rẹ kọ́lá tó dé. Má fi rònú para rẹ kókò rẹ tó búyọ. Suzanne Ọ̀ṣọ́, wọ́n ní well done sir, ẹ kú ọjọ́ mẹ́ta, mo kí yín, ẹ kú àbọ̀.
Torí pé ọ̀nà rẹ̀ sì fi gan ni. Ògo ń bẹ níwájú, ayọ̀ ń bẹ níwájú ẹ. O máa máa wọlé, o máa máa jáde, o máa máa lọ, o máa máa bọ̀, o máa máa kórè wọlé, o máa máa gbáyọ̀. Àwọn pọ̀ jù. Ìwọ tó jẹ́ pé ìrìn àjò ẹ̀ gba London. Ó gba London kọjá. Ó máa dé England. Ó tún gba Canada. Ó máa lọ sí Canada yẹn o. Ó máa máa lọ, ó máa máa bọ̀, ó máa máa kórè wọlé. Ó pọ̀ jù. Amẹ́ amẹ́ gangan. Wà á tún dá Amẹ́ríkà yẹn o. Wà á lọ kí Yorùbá máa gan. Torí ọmọ ológo nìyẹn o. Ìrìnàjò ẹ̀ gba Amẹ́.
Ìrìn àjò rẹ̀ gba Amẹ́ríkà.
Wà á tún fẹsẹ̀ kan dé Dublin. Wà á lọ kí wọ́n ní Dublin.
Fúnkẹ́ Thompson, mo mà rí yín, mo rí yín lórí ètò wa.
Wà o.
Ẹ kú àbọ̀.
Nàìjíríà yóò.
Ṣọwọ́ yẹyẹ rèé o láti Dayọ̀ Agboola Rédíò TV. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ wo ètò Ṣọwọ́yá ló lọ lọ́wọ́lọ́wọ́.
Ní Nàìjíríà yóò.
Oríire mi ti sáté. Ó yá, sọ wípé
Gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀. Tó bá fẹ́ ga, jẹ́ lọ́wọ́ ẹ lókè.
Èmi rèé.
Tó bá fẹ́ ga, jẹ́ lọ́wọ́ ẹ lókè. Ó yá, gbọ́wọ́ ẹ sórí ẹ, ó yá, máa ṣe báyìí. Wípé orí ń sókè, orí ń sókè, orí ń
Wo eléyìí, ó ṣàpòròpòrò, ó lè kọjá orin lásán.
Ìgbàjà ayé lọ.
Àtàdúrà àti gbogbo ẹ̀ ló wà nú ẹ̀ yẹ sọ pé.
Ológo, èmi gangan, ọmọ aláyọ̀, orí ń sókè, ó yá, gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí.
Adéníyì Adébíyìnpé Àmúsàn.
Lọ́wọ́ ẹ lókè.
Mo rẹ́yìn náà o. Wọ́n ní ẹkú ètò sà, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́, thank God.
Ó yá, gbọ́wọ́ ẹ sórí ẹ. Tó bá fẹ́ gbàyọ̀, ó yá, gbọ́wọ́ ẹ sórí ẹ. Tó bá jọmọ ológo, gbọ́wọ́ ẹ sórí ẹ. Tó máa wí pé sẹ́ gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí. Ó yá, gbọ́wọ́ ẹ sórí ẹ, kó wá máa ṣe.
Mega 99 lélẹ́yìn kéèsì ẹ̀ bá tì mọ̀.
Orí sókè.
Ọmọ ìyá Jésù rèé.
Ayé lọ, ìsàlẹ̀ ti sú mi, mo fẹ́ lọ síbi gíga. Orí sókè, Olúwa, orí sókè. Hey, hey.
Kai.
Sama,
Jẹ́ bọ̀rọ̀ bò ó. Ta lẹ̀yin fẹ́ dìbò fún? Ẹ pè wá sórí ètò 443-410-2427. Ẹ jẹ́ àmẹ́ni tẹ́ fẹ́ dìbò fún lórílẹ̀‐èdè Nàìjíríà ń jọ Sátidé. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní Germany, tẹ́ wà ní Japan, tẹ́ wà ní UK, ẹ̀yin náà láǹfààní àti dìbò náà. Ó yẹ ká lè di online náà. Ẹ̀sìkẹ́ ta lẹ fẹ́ dìbò fún? Ta lẹ fẹ́ sọ fáwọn aráalé yín kan dìbò fún? Ayin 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 ayin.
Látẹ̀mí lọ, máa sọ wípé ó máa easy.
Ó máa easy. Eh? Eh?
Sọ wípé ó ti possible.
Ó ti possible.
Sọ wípé ó ti ṣeéṣe.
Ó ti ṣeéṣe.
Sọ wípé ó ti bọ́ sí.
Ó ti bọ́ sí.
Sọ wípé ó ti make ẹ̀, ó ti make ẹ̀, ó ti bọ́ sí, ó ti easy, ó ti rọrùn. Ìrọ̀rùn ló bá dé. Ìdẹ̀rùn ló bá dé. Wà nira dé rárá. Máa sọ positive, máa sọ negative mọ́. Látẹ̀mí lọ, Máa sọ positive, máa sọ negative mọ́.
Látẹ̀mí lọ.
Olúwa ló lè ṣe, Olúwa ló lè ṣe, ènìyàn kọ́ ló lè ṣe, Ọlọ́run ni ó gbẹ́kẹ̀lé. Sọ wípé ó ti easy, sọ wípé ó ti bọ̀ sí. Torí pé, torí pé, torí pé ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe.
Olúwa ló lè ṣe.
Bàbá
Ó ti ṣe o, bàbá ti ṣe o.
Ó ti ṣe o,
Bàbá ti ṣe o. Ohun tó ń bà mí lẹ́rù, bàbá ti ṣe o. Ohun tó ń bà mí lẹ́rù, bàbá ti ṣe o. Adéníyì Adélékè, mo kí yín o, ẹ kú àbọ̀. Àlórí ètò Ṣọ́wọ́yá lẹ́wà. Ẹ tó bá miss ètò Ṣọ́wọ́yá, bí ìgbà tó fi ègùn pa tó fi gbá ògiri gbígbẹ ni. Ẹ̀yin ò gbúdọ̀ miss ẹ o, ẹ má miss ẹ. Aago 1, aago 1, Monday to Friday ní everyday. Òní lọ́jọ́ Monday, àtúnbọ̀ lọ́la.
Mo mọ̀ kò lè ṣe tèmi. Orin tó yẹ kó máa kọ lójoojúmọ́ nìyẹn máa gbọ́. Mo mọ̀ kó ti ṣe tèmi o. Mo mọ̀ kó ti ṣe tèmi. Torí pé ó ń gbálá owó sọ ó kí òkú dìde.
Rèmi bá mi bá mi
rè. Mo mọ̀ kó ti ṣe tèmi. Ó yá, máa gbọ́, máa gbọ́, sọ wípé ó ti easy.
Ó ti easy. Ẹ́ ah ẹ́.
Ó yá, máa ṣe báyìí, ó yá, máa ṣínà. Máa fọwọ́
OBJ Josi Ọlágò ọlọ́wọ́ piano, bàbá musician, ẹ kú àbọ̀ sórí ètò.
máa ṣí máa Ó ti easy.
OBJ Josi Ọlágò, mo kí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́yá rẹ̀ rèé láti Dayọ̀ Agboola Radio TV.
Ó ti possible.
Tó bá yẹ pé ẹ tí download radio application wa, ẹ lọ tààràtàrà, ẹ lọ lórí Google Play Store, ẹ lọ download ẹ. Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni. Dayọ̀ Agboola Radio TV, ẹ lọ download ẹ, ó wà lórí Google Play Store lórí fóònù yẹn, má gbọ́ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká mi ní jọjọ, ẹ jẹ́ ká máa bọ́ọ̀bù.
Màmá wípé kò sẹ́yẹ tó lè dorí kodò bí àdán àfi tẹ́jẹ́ ọba tẹnu ẹ̀ jáde. Torí pé àgbàlẹ̀tù ọmọdé làwọ̀, àwa làgbà adìyẹ tuntun, làgbà adìyẹ funfun, làgbà adìyẹ.
Ẹ jẹ́ ká pọ̀pọ̀ ṣìṣì, ká pọ̀pọ̀ ṣìṣì. Ẹ jẹ́ kó máa flow, ká bí happy, ká máa jó, ká jíjó mega, sọ wípé ó ti easy.
Mega 99, kí ló dé?
Sọ wípé ó ti ṣẹ̀ṣẹ̀, sọ wípé ó ti bọ́ sí. Ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe.
Olúwa ló lè ṣe.
Bàbá ó ti ṣe o, bàbá ti ṣe o.
Bàbá nìkan ló lè ṣe é. Gbogbo ohun tó ń bà wá lẹ́rù, ohun tá a rò pé kò lè bọ́ sí, bàbá God ló máa ṣe é. Adéwálé Òtúnúgà, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yàrá o láti Dayọ̀ Agboola Radio TV. Mo lè pàdé wa lórí àpẹ́jìsí lórí Facebook, Sami Sayo Agboola ó dé ní, Bàbá ló ń ta ó di méjì, Dayọ̀ Agbo Media Diamond ó di mẹ́ta, Dayọ̀ Agboola Radio TV ó di mẹ́rin. OBJ Josi Ọlágòdì, wọ́n ní ẹ̀kú ètò. Ẹ wo Mega 99, wọ́n dà nǹkan lẹ̀ ó rè é.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀.
Is life.
There is hope.
I say when there is life.
There is hope.
Ẹ lọ fọkàn bá.
Àbúrò mi Debbie Umar.
Ẹ lọ fọkàn.
Màmá ní ẹja ṣáwá ńgbà téèyàn bá lọ sọ pé oúnjẹ ṣàwá. Kí ni ṣàwá? Kí ni ṣáwá? Ẹja ṣáwá bò ní? Debbie Umar, I can see you, God bless you. Eh? Ẹ gbúdọ̀ mí ṣe orin. Ètò ní ṣọwọ́ yá, ṣọwọ́ yá lẹ́tọ̀.
Ẹ lọ fọkàn balẹ̀.
All is well.
Ẹ lọ fọkàn balẹ̀.
All is well.
When there is life.
There is hope.
I say when there is life.
There is hope.
OBJ Jòsí Ọlágòdì, wọ́n ní Buhari làwọn fẹ́ kó wọlé, wọ́n ní bó APC. Ẹ̀yin lẹ́mọ̀, ẹgbẹ́ advertisement yín wá, ẹjẹ́ bá yín náà jáde. Ẹ tó bá wèmí lèmi ó dìbò fún. Ẹgbẹ́ advertisement APC wá, ẹgbẹ́ ti ṣọwọ́ rẹ̀ wá, ẹgbẹ́ ti PDP wá. Àwa ò bẹ́ nìkan bínú, ṣọ̀tútòsì làwa. Òjò ní wa ọ̀bẹ ní bọ́ọ̀dì ṣọ̀tá ẹni èjìrì eyín pa ẹ pọ̀ sókè.
Torí when there is life. Ẹ lọ fọkàn balẹ̀. Óyá óyá wá gbọ́ bá mi ṣe bàbá.
Ilé ayé mi dùn gan.
Bá mi ṣe bàbá mi o.
Ilé ayé mi dùn gan.
Ó dùn kó pọ̀ kó pẹ́ ni mo ṣe wí pé bàbá. Bá mi ṣe bàbá.
Àní
Ilé ayé mi pọ̀ sí.
Gbogbo ṣẹ́kù tí mo ṣe wí pé bá mi ṣe o bàbá o.
Ilé ayé mi pọ̀ sí. Pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí.
Ó dùn kó pọ̀ kó pẹ́ àní. Ó dùn kó pọ̀ kó pẹ́ ni mo ṣe wí pé bàbá àní. Bá mi ṣe bàbá.
Ilé ayé mi dùn gan.
Gángan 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 kó máa dùn lọ bí oyin kó má sì korò kan níbẹ̀ ni mo ṣe sọ wípé bá mi ṣe o bàbá o.
Ilé ayé mi dùn gan.
Olódùmarè ó máa ṣe kí láyé mi ó dùn gan.
Gbogbo ṣẹ́kù ni mo ṣe wípé.
Gbogbo ẹ̀yin tẹ́ lẹ́fẹ́ dìbò fún APC, ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ ẹ fẹ́ dìbò fún APC. Ẹ̀yin tẹ́ fẹ́ dìbò fún PDP, ẹ̀yin lẹ́mọ̀ tí tẹ́ fẹ́ dìbò fún PDP. Ẹ̀yin tó yẹ pé AAC lẹ́yìn fẹ́ dìbò fún, ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ ẹ fẹ́ dìbò fún wọn. Ẹ ṣáà dìbò kẹ́ẹ̀yàn ẹ tó máa tún orílẹ̀-èdè wa Nàìjíríà tó máa tún tó oníkẹ́gbé wọlé.
Ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn.
Ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn gbé dìde sí mi.
Ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn láyé mi. Gbé dìde sí mi o. Kí má sọrí olórí
Láyé, láyé,
Kí má ṣàkó bàtà fẹ́gbẹ́ o. Kí má sọrí olórí kú láyé. Kí má ṣàkó bàtà fẹ́gbẹ́ o. Bóyá wá gbọ́ dáadáa yé. Ṣáláàánú sí mi o.
OBJ Jòsí Ọlágò, wọ́n ní kí Elédùmarè gbà fún APC, ẹ̀yin lẹ́mọ̀ o.
Ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn.
Àní kẹ́ ẹ mú advertisement wá, ẹ mú advertisement wá, wọ́n máa bá yín gbé sórí atẹ́gùn. Òkúdáyé Doris, mo rí yín o, ẹ ṣé. OBJ Josi Ọlágò, wọ́n ní ọ̀pọ̀ APC. Àwọn wo náà ń jẹ́ APC náà? Àwọn wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ mú advertisement wá, a máa bá yín jù síta.
Èmi gangan rèé. Èmi gangan ní mẹ́ga.
Mo mọ̀ pé wọ́n ní mẹ́ta 99. Mo máa know you.
Èmi gangan ní mẹ́ga. Ẹnì kan bá pè mí lólórí burúkú ẹ̀ sọ fún. Olórí rẹ̀ lèmi. Ẹnì kan bá pè mí lólórí burúkú ẹ̀ bá mi sọ fún. Olórí rẹ̀ lèmi. Èmi lolórí rẹ̀ ò tán. Èmi lolórí rẹ̀ ò tán sọ. Èmi láláyọ̀ yẹn ò tán. Èmi láláyọ̀ yẹn ò tán sọ. Èmi ni Mr. Money. Èmi ni Mr. Ọ̀nà Ara. Èmi ni Mr. Witness. Èmi ni Mr. Thanksgiving. Èmi ni Mr. Victory at last. Èmi
Arámidé Àìná Òṣùkọ̀yà. Ìyá gbàgede ọ̀rọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ lórí ètò.
Rose Ẹsẹ̀kùmẹ̀ Adékúnlé Mọ̀rẹ́yìn náà. OBJ Josi Ọlágòd ó ní All People Party, All People Congress, ó mì ní APC ọ̀dà. Arámidé Àìná Òṣùkọ̀yà, wọ́n ní èmi náà dìbò fún bàbá lókè. Ṣé bàbá lókè ló mọ̀ tún Nàìjíríà ṣe? Ẹ mọ̀ tara yín. Ẹ dìbò fẹ́yàn gidi tọ́nà yàn síbẹ̀ tí ó bá tún Nàìjíríà ṣe. Bàbá wa Abraham Àlùkò Akin, bàbá ọlọ́jọ́ bí òní, ẹ kú àbọ̀ sórí ètò. Grandpa láti Iléṣà, mórí yín o, happy birthday. Ìgbà ọdún ìyọdún kan ni. Mo ní kẹ́tò tó parí máa play orin birthday yín. Yes kẹ́, kẹ́tò tó parí máa play orin birthday yín. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ jẹ́ n sáré wọ yàrá àkéde náà ń bọ̀.
Ẹ̀yin tèmi, ẹ wá gbọ́ bá ṣe ń kíra wa kò yàtọ̀ o.
One love náà ni. One love láti kíra wa kò yàtọ̀. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wọlé, ẹ bá ń kí bàbá wa Àlùkò Akin, òní lọ́jọ́ bí wọn. Ẹ bá mi ṣe happy birthday sí bàbá. Mò ń bọ̀ wá play orin birthday ká tó pọ̀ lórí ètò.
Ẹ ṣáà ti ṣe báyìí.
One love náà ni.
Ọ̀ká kan sókè kó máa jó o.
One love náà ni.
Àwa la kọrin pé tẹ bá máa kí wa. Ẹ ṣáà ti nàka kan sókè, àwa kì í bá yàn jà. Àbá ti já wa o. Ló mú mi kọrin wípé ẹ máa gbọ́. Bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
One love náà ni. Bàbá wa Àlùkò Akin, wọ́n ní ẹ kú iṣẹ́ ọpọlọ, God bless you. Ẹ kú ọdún òní bàbá, God bless you sir.
Bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
One love náà ni.
Láti nàka kan sókè.
One love náà
Àwa kì í bá yàn jà la ṣe wípé o.
One love náà
Tó bá ti nàka kan sókè àti kíra nìyẹn.
One love náà
Bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ ẹ̀.
One love náà ni.
Ẹ sọ fún wọn wípé o.
One love
Àní bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
One love náà ni.
Ètò Ṣọwọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Ṣọwọ́nyá. Ètò Ṣọwọ́nyá ti dòde o. Ṣọwọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akán sí i. Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí. Ṣọwọ́nyá. Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akán sí i. Ṣọwọ́nyá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Evangelist Aramide Aino Shukoya is a gospel artist with a difference, an anointed vessel ordained by God to bless this generation. Evangelist Aramide Aino Shukoya is highly endowed with everything it takes to make your program the best. So, for your next church program, such as concerts, church anniversaries, and so on, Evangelist Aramide Aino Shukoya is the best choice. And for your social gatherings, such as wedding ceremony, birthday, housewarming, burial ceremony, and so on, just call on Evangelist Aramide Aino Shukoya on 1443 356 0052. Call us for your next program and you will experience good music in a memorable way. Evangelist Aramide Aino Shukoya, ẹ kú iṣẹ́ o. Tá a bá ń sọ̀rọ̀ lórí.
Sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and The ultimate in audio video.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Alonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn wá polówó ọjà kájébù bàjẹ́
Polówó ọjà
tàbóhunkóhun ó
ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀.
+1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn polówó ọjà kájébù bàjẹ́.
Ṣọwọ́ yá lẹ́tò tó lóyin ládùn, ṣọwọ́ yá lẹ́tò táyé ń gbọ́. Ẹ wá polówó ọjà yín o, kámọ tẹ́ ń tà, kámọ tẹ́ ń ṣe, kájé ogun gbájẹ. Mo rí yín o, Mahogany de rọ́sọ̀rọ̀ kà sí yìí. Amos Olúwọlé Ọmọtúndé JP, mo kẹ́yìn náà. Fúnkẹ́ Ọmọnìyí, mo kí yín, ẹ kú àbọ̀. Orílẹ̀ tá play yìí, orin ọjọ́ bí fún bàbá wa, bàbá wa Àlùkò Akíní o. Wọ́n ṣọjọ́ bí lónìí, ẹ bá wa kí wọn happy birthday. Orin ọjọ́ bí wọn rèé. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń worí ètò Ṣọwọ́nyá lẹ́tò tó ń lọ lọ́wọ́ ní Dayọ̀ Agboola rédíò TV, Babalonta Digital Studio láti beam live to the world o. Baltimore la fi kalẹ̀ sí nípínlẹ̀ tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ̀yin ẹ polówó ọjà yín ni ẹ kàn sí wa, ẹ fẹ́ gbètò ni ẹ kàn sí wa, ohunkóhun tí a fẹ́ ṣe ẹ jẹ́ ká mọ̀. Adéògo Adétilóyè, mo rí yín o, ẹ kú àbọ̀. Bó o ní ṣe ogun ẹ̀ ń lọ? Adéògo Adétilóyè, ẹ bá wa kí bàbá wa, bàbá wa Àlùkò Akin níléṣà. Wọ́n ṣọjọ́ bí wọn lónìí, orin bẹ́ẹ̀ de wọn rèé, bẹ́ẹ̀ bá ń gbọ́ wa.
You're the son of this day. Congratulations. Happy birthday to you.
Ọládàyọ̀ Awódélé, mo rẹ́yìn náà o, ṣàlàáfíà lẹ́wà, ẹ káàbọ̀ sórí ètò wa. Mo lè join wa lórí YouTube straight, tó bá dẹ̀ jórí Instagram ni ẹ pàdé wa lórí Lóńtà Bàbá tàbí Samist, ìkànnì méjèèjì ẹ join wa lórí YouTube. Ẹ̀yẹn tap Dayọ̀ Agboola síbẹ̀, ó ń lọ bẹ́ẹ̀ ni, ó ń lọ bẹ́ẹ̀. Lórí Google, ẹ gbé Dayọ̀ Agboola síbẹ̀, gbogbo tá à ń ṣe ló máa gbé jáde. Ẹ lọ download rédíò àkúwájọ.
Èmi lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ mọ́ ẹ.
Bàbá mo ráàánú gbà, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀ léyìí o láti Dayọ̀ Agboola rédíò TV. Àkàsí yìí, ẹ kú àbọ̀.
Adétilóyè, ọkọ ìyá proprietress, wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀kú iṣẹ́ o. Àsìkí bàbá wa àlùkò, wọ́n kú oríire náà. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́. Bàbá mo ráàánú gbà, wọ́n ní well done sir. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ bá wa kí bàbá wa Àlùkò Akin, wọ́n ṣọjọ́ bí wọn lónìí. Iléṣà ni bàbá wà, nílùú Iléṣà ni wọ́n wà. Àlùkò ọba odò, ẹ bá kí wọn.
The son of Ife, congratulations, happy birthday to you. You are the son of Ife, congratulations, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Ó wọlé.
Long life and prosperity, happy birthday to you. Happy birthday to you. Ẹ ké Hosanna, s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o.
Ẹ ṣeun, Adéògo Adétilóyè. Wọ́n ní mo ní kí n fi àsìkò yìí sọ fún yín pé Ṣọlá Àdìgún bí ọmọbìnrin làǹtìlanti náà ná. Bẹ́ẹ̀ ni, èmi àti Ṣọlá ti sọ̀rọ̀. Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ẹ ṣeun o, alàgbà Adéògo Adétilóyè. Ṣọlí p ó ti bá mi sọ̀rọ̀. Ẹ ṣeun, àdúpẹ́. God bless you.
Ẹ ké Hosanna o. Ẹ ké Hosanna, s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. Èlé lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ kọ́ ẹ. Èlé lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ kọ́ ẹ.
Mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé o, PMAN Ọ̀yọ́ State Chapter lábẹ́ alága Táíwò Ọmọ́túndé. Mo rí yín o, ẹ ṣeun, ẹ kú àbọ̀ sórí ètò wa. Dayọ̀ Agboola Radio TV Live náà lẹ́wọ̀ yìí o, ẹ gbúdọ̀ mí ṣe ẹ̀ ẹ̀jẹ̀ á máa rí yín lójoojúmọ́. Àwọn ẹgbẹ́ akọrin, àwọn ẹgbẹ́ olórin, Professional Musicians Association of Nigeria, Ọ̀yọ́ State Chapter, mo rí yín, ẹ kú àbọ̀. Abẹ́ṣọ́ presenter tó mòye, mo kẹ́yìn náà. Mo níbẹ̀ ṣe ń wọlé, ẹ má bá kí bàbá wa Akin Àlùkò, wọ́n ṣọjọ́ bí wọn lónìí. Òun lè ṣe ń gbọ́ orin bẹ́ẹ̀ dé yẹn. Ó kọ orin kan sábà play kó tó di pé àpè Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kán bá akọrin ìparí ìsìn. Ọkùnrin kan ń bọ̀.
Happy birthday to you. You are the son of the day. Congratulations. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Gbòòsà kàn.
Òjò ìjà wọn pọ̀ ẹ́ kódà kódà kódà.
Long life and prosperity, happy birthday to you. Happy birthday to you. My daddy, my lover, happy birthday.
Àwọn ò tiẹ̀ wo pásìkò ti lọ, ẹ dákun.
Happy birthday to you.
Orí eléyìí náà la máa gbà máa close ẹ̀. Orí eléyìí la máa gbà close rẹ̀. Bàbá wa, ẹ ṣé wo, ẹ kú ọdún òní. Mo kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ jẹ́ wa, àdúpẹ́. Ẹ tún pàdé wa tó bá di ní aago 1 lọ́la lórí ètò yìí, Ṣọ́wọ́nyá. Ẹ̀yin tó yẹ pé ẹ̀ṣẹ̀ wọlé ni, ẹ lọ wo replay ẹ̀ back, a máa replay ẹ̀, ẹ lọ wò ó lórí péjì tẹ́ wa yẹn. Ẹ pàdé wa lórí YouTube náà, ẹ máa bá ń bẹ̀. Ǹjẹ́ títí ọ̀la tá a máa pàdé, títí dọ̀la tá a máa pàdé, wọ́n máa wí pé èmi ni èmi lọ́mọ òsì àìsàn, ọmọ ẹlẹ́gbẹ̀rin òro, ọmọ eléso gidigbo ọ̀nà ṣọ́nà èso kan múra mọ́ lùgbà òṣà tì gíná, ọmọ ọwọ́, ọmọ ẹkùn, ọmọ àṣẹ burúkú ṣe rere, ọmọ àyíká tẹ́tẹ̀sẹ̀ mọ́rìn. Bàbá wa Dókítà Alẹ́, ọmọ wọn Èkìtì, ọmọ Èkìtì, Dr. Samuel Alẹ́, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Dr. Joel Aláyínká Ayéfẹ́lẹ́, ẹ bá gbó sókè, let's go.
Ó máa ró, ó máa ró, ó máa ró gẹ́gẹ́dẹ́.
Oró kàngó kàngó.
Ó máa ró, ó máa ró,
Ó máa ró. Oró kàngó kàngó. Agogo ayọ̀ ó máa ró. Agogo ayọ̀ mi ó máa ró. Oró kàngó kàngó. Oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó. Oró kàngẹ́ kàngẹ́. Ibi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró.